Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run Ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run Ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run Ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo èèyàn látìlẹ́yìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Èyí tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bóò ni ìtàn àti àṣà wa, bóò ni ò ṣe ní wọ́ọ̀kùn, bóò ni ohun àjogúnbá àwọn bàbá wa, bóò ni ò ṣe ní wọ̀. Mo dúpẹ́ ogun mọ́ lóore. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ohun àkọ́kọ́ tí mo fẹ́ lọ́dọ̀ yín ni pé ẹ máa bá wa pín ètò yìí. Bí àwa náà ṣe mọ̀, wọ́n ti kọlu ojú òpó Ìtàn Yorùbá. Ìdí náà tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń darapọ̀ mọ́ wa, wọn kì í sábà rí àmì. Àwọn tó sì ń wò wá live, á rí i pé wọ́n máa ń kéré jọjọ tí ó máa hàn lójú agbágbé wa, ṣùgbọ́n àwọn tó ń wò wá ju tẹ́ ń wò lọ, torí gẹ́gẹ́ bí àwọn ìwádìí tí wọ́n ṣe nígbà wọ́n kọlù ú, nígbà ọ̀rọ̀ Timothy Adégòkè làwọn ọ̀tá ìlọsíwájú kọlù ìkànnì wa ńgbà náà. A rí péjì tó ní èèyàn 500 and 258,000, 258,000 làwọn tó ń follow wa. A rí wípé èèyàn díẹ̀ tẹ́ mọ̀ rí tí ń wò nù. Tẹ́ bá rí i pé láàrin ọdún tó lọ, agídí la fi rí èèyàn 1,000 tó kún wa.
Torí 257,000 tó wà ní gbogbo ọdún tó lọ, wọn ò jẹ́ káwọn èèyàn lè follow, wọn ò jẹ́ káwọn èèyàn lè like. Àwọn ọ̀tá ìlọsíwájú nígbà wọ́n fẹ́ hack wa tí wọ́n rí wa hack, tí wọn ò sì ní àfisùn kan tó gún mọ́ láti sọ pé n tá a ṣe nìyí ní àwọn ọ̀tá ìlọsíwájú ni wọ́n fi pète irú nǹkan bẹ́ẹ̀, ni wọ́n fi pète irú nǹkan bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣàtìlẹ́yìn lọ́kan ọ̀jọ̀kan fún ìtàn Yorùbá. Akámásì bínú ìtàn Basọ̀run Ògúnmọ́lá wa apá kìíní, apá kejì, ẹ má bínú, á tẹ̀síwájú. Tá bá dẹ̀ ti tẹ̀síwájú, àní dúró mọ́. Iná la fi máa ń gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé àní dá sí iṣẹ́ ìwádìí ni o, a fẹ́ ṣètò ni, a fẹ́ ra dátà ni o. Ojúṣe gbogbo wa, nítorí pé kò sí ìjọba kan tó ń gbówó lẹ̀ fún ìtàn Yorùbá. Gbogbo ìdàgbàsókè, lílọ ìgbòkègbodò wa, lílọ síbọ̀ pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sí ní parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Bákan náà, a ní bínú ní àná, ètò ti àná, a rí wípé kò fẹ́ wọ́pọ̀. Ètò mi ì jẹ́ kó ju wákàtí kan lọ. Láti àwọn tá ti mọ̀ mí ti pẹ́, tá a bá wo ètò ti àná, ìgbà míì a máa tẹ̀ wọ wákàtí kan àbọ̀ kì àìsábà rẹ̀. Ìgbé ètò tàná ó lé ní wákàtí 2 àti ìṣẹ́jú bíi 4, ọgbà bẹ́ẹ̀ lánàá. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Yorùbá tó sì kan gbogbo wa ni mo fẹ́ ká sọ. Ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, ọwọ́ àwa Yorùbá ni àṣẹ orílẹ̀-èdè yìí wà, tó jẹ́ pé bá bá ní ẹ kò sí tribalism o, kò sí nǹkan èyí tí ò rújú ni pé Yorùbá ni ààrẹ wa, ọmọ Yorùbá ni ààrẹ wa. Bọ́lá Tinubu òun ni ààrẹ wa. Yorùbá ni Bọ́lá, Yorùbá ni Tinubu, Yorùbá ni ní jẹ́ bẹ́ẹ̀. Ọmọ wa ni ààrẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, bọ́yọ́ jẹ́ mùsùlùmí, bọ́yọ́ jẹ́ Christian ńkọ́, bọ́yọ́ wá láti ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ Èkó ló ti wá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ìpínlẹ̀ Ògùn ni, ìpínlẹ̀ Ọ̀ṣun ni ńkọ́lá, ṣùgbọ́n ọmọ Yorùbá òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ tó sì ti palẹ̀ mọ́ lọ́jọ́ tó ti pẹ́ di ọjọ́ òní ni. Kì í ṣe pé wọ́n kàn lọ kì mọ́lẹ̀ pé wá wá ṣe ààrẹ. Ó nímọ̀, ó sì ní ẹ̀kọ́, ó sì mọ ohun tó ń ṣe. Ẹ̀yìn ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣáájú kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó di ààrẹ. Tí a bá gbàgbé, tá a bá wo ìgbà tó gun Biafra ṣẹlẹ̀, ààrẹ wa tí ń bẹ ń bẹ lónìí, mo rò pé yóò kéré jọjọ lọ́jọ́ orí, yóò kéré jọjọ nígbà ogun Biafra ṣẹlẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò kéré gan nígbà fi jagun Biafra. Tàbí bóyá 19, ẹ̀yin onímọ̀, ẹ bá mi tẹ ọdún wo la jagun Biafra sí? 1966 àbí 1967 kọ́ la jagun Biafra? Ẹ jẹ́ ká yọ kúrò nínú ọdún tá a wà yìí. Ọdún wo la jagun Biafra? Ó yá pápápá, ẹ jẹ́ kí n rí, ẹ jẹ́ kí n rí. Tọ̀rọ̀rọ̀ pọ̀, ẹ má fi yan gbà wá lásìkò. 2023 la wà yìí. Ọdún wo la jagun Biafra? Ṣé 1966 àbí 1967 kọ́ la jagun Biafra? 67. Tá bá wá wò sí ọjọ́ orí ààrẹ wa tí ń bẹ ń bẹ̀, á rí pé ààrẹ wa sì wà ní ọ̀dọ́ nígbà tá a ja ogun yìí, débi wípé wàhálà tí ń bẹ ńlẹ̀ kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló dálẹ̀ ní tó ti wà tipẹ́ ni. Kí ló fa ogun Biafra? Kí ló fa ogun Biafra? Àwọn ẹsẹ̀ gan ni 1967 títí dé 1970, ọdún 3 la fi jà. 1967, ẹsẹ̀ gan ni. A rí pé ààrẹ wa kéré gan nígbà náà. Tá a bá wò ó, ìgbà tí àwọn òyìnbó dé tí wọ́n wá múni sìn, wọ́n bá oríṣiríṣi àwọn ẹ̀yà ní ilẹ̀ wa, agbègbè ibi táwa wà yìí. Nígbà ó yá, amalgamation ṣẹlẹ̀, wọ́n dà wá pọ̀, wọ́n sọ wá di Nàìjíríà. Èyí tó jẹ́ kó rọrùn fún wọn ni wípé àwọn òyìnbó British yìí, bí wọ́n ṣe gba òkè wọlé, wọ́n gbà sàlẹ̀ wọlé, wọ́n gbẹ̀gbẹ́ wọlé. Wọ́n wá rí i pé gbogbo àárín wọn kò sí bí àwọn bíi France, àwọn Germany àbáwọn Portugal, kò sí, àwọn nìkan làwọn ń ṣàkóso gbogbo agbègbè wọn. Ìdí nù tí wọ́n fi lè kó wa pọ̀. Ṣùgbọ́n tí a bá wo àwọn France, Tẹ́ bá wo Benin Republic bó ṣe kéré tó, tẹ́ bá wo Togo bó ṣe kéré tó, wọn ò pa wọ́n pọ̀. Wọ́n fún kálukú lómìnira tiwọn, wọn ò pa wọ́n pọ̀. Ṣùgbọ́n àwa ẹ̀, wọ́n pa àwa pọ̀ débi wípé orílẹ̀-èdè tó yẹ kí wọ́n yọ láàrin wa, ó yẹ kó lọ bí orílẹ̀-èdè bíi 12, ó wá tiẹ̀ kéré jù orílẹ̀-èdè mẹ́fà. Wọ́n wá pa wá pọ̀, wọ́n sọ wá di Nàìjíríà. Nígbà tí wọ́n pa wá pọ̀, àmọ́ kó tó di pé wọ́n pa wá pọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn bàbá wa, àwọn Sàdánà béèrè fún wípé ẹ wá o, ẹ jẹ́ á fi sí o, a lè lọ o, ká dá dúró. Awólọ́wọ̀ béèrè fún, Àsìkò náà ló ní rárá o, á jọ wà papọ̀, torí pé Èkó ti gbádùn mọ́, Èkó ti gbádùn mọ́. Nígbà wọ́n ń ṣe, wọ́n ṣèjọba, gbogbo aládé bá a ṣe dìbò, ìbò tá a dì tó ṣe pé tí Zik àti Awólọ́wọ̀ bá pawọ́pọ̀, tá a jọ wá láti apá àṣálẹ̀, àwọn aláàmọ̀ ṣàkóso Nàìjíríà. Ọ̀sán kan òru kan ní Zik lọ bá Sir Ahmadu Bello, tí wọ́n sì gbé prime minister lé tán gbé lé Tafawa Balewa lọ́wọ́, tí wọ́n fòun ṣe ààrẹ, ceremonial president tí wọ́n fòun ṣe ńgbà náà. Gbogbo eléyìí ni wọ́n ń bá lọ. Awólọ́wọ̀ di ilẹ̀ Yorùbá rẹ̀ mú. Wọ́n tún dètè, wọ́n tún dètè, wọ́n fa ọmọ Yorùbá mọ́ra. Samuel Ládòkè Akíntọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò, premier tó bọ́ mọ́ Awólọ́wọ̀ lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ pọ̀ lórí èèyàn, torí pé béèyàn bá lékun méjì yóò pàdánù òfò nìyẹn ló fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀, wọ́n rán Awólọ́wọ̀ lẹ́wọ̀n. Nínú ẹ̀ làwọn Yíbò ni wọ́n dètè pé àwọn dìtẹ̀ gbàjọba, wọ́n fìyà já àwọn ẹ̀mí náà lẹ́ńbẹ́ ń jọba o. Fásitì Ìbàdàn tó jẹ́ tiwa, àwọn Yíbò wọ́n kó bẹ̀rẹ̀ pẹ́tẹ́ o. Wọ́n ṣe kú, wọ́n pa Ládòkè Akíntọ́lá, wọ́n pa àwọn èèyàn lẹ̀ Yorùbá, wọ́n pa àwọn èèyàn lẹ̀ Haúsá, wọn ò pa Yíbò kankan. Àgbóòrèsù wá gbàjọba, wọ́n sì jọba Nàìjíríà. Aguiyi-Ironsi wá ń bá ìjọba lọ, bóyá ló lòjò oṣù 6 lọ tí kàńtàkù fi dé. Ìgbà tí wọ́n pa àwọn Akíntọ́lá, àwọn Yorùbá káwọ́ gbéra ni. Nílẹ̀ Yorùbá náà wọ́n ti wá pa Oyo Akíntọ́lá, premier wa. Kí ló sì jẹ́ kó rọrùn? Báwọn bàbá wa bí wọ́n ṣe gbọ́n tó, àgọ́ ńlá wọn fi kún un. Kí náà ni wípé ìgbà tí wọ́n ní ká gbà ká máa jẹ́ nǹkan kan náà, ìṣòro tá a ní ni pé wọ́n wá ń pè wá ní region: Western Region, Southern Region, Northern Region, no, kíní ni Eastern Region, North Region, Eastern Region, Western Region. Tó dàgbé àtúndé àpàpà láwọn bíbí Middle Belt kankan. Dípò kí Yorùbá, bí àwọn èyìnbó tó mú idea wá, àwọn United Kingdom, Scotland ń bẹ, Wales ń bẹ, Ireland ń bẹ, North Ireland ń bẹ. A ní nǹkan kan, a ní tá à ń pè ní United Kingdom, a ní tá à ń pè ní Great Britain. Àwọn orílẹ̀-èdè kan ń bẹ nínú United Kingdom, àwọn kan ń bẹ tó gbé wọ́n wà nínú United Kingdom, àmọ́ wọn ò sí nínú Great Britain. Pé ó tó póríṣiríṣi. Ó ń kálukú lọ́dẹ̀ ní ọmọ ogun rẹ̀ tó ní sọ́jà wọn, ọmọ ogun rẹ̀, wọ́n ní military power tiwọn. Tẹ́ bá lọ sí United States of America, bó ṣe jẹ́ pé ìpínlẹ̀ ni wọ́n ń lò, iná fi pè ní United States, àwọn ìpínlẹ̀ tí wọ́n parapọ̀. Òǹkálukú ló ní ọmọ ogun àtọlọ́pàá tiẹ̀. Ọlọ́pàá ti New York ó yàtọ̀ sí ti àwọn state yòókù. Tí wọ́n bá federal náà ní police tiwọn, sáwọn kọ́ ní FBI. Wọ́n ní ọ̀tọ̀ tún ní àwọn CIA, ọ̀tọ̀ nìyẹn, wọ́n ní FBI lọ́tọ̀. Tí wọ́n bá fẹ́ wá lọ sógun, gbogbo àwọn ìpínlẹ̀ yẹn náà wọ́n dá ọmọ ogun jọ. Federal àwọn ò ní United States, wọ́n ní Pentagon o, wọ́n ní Pentagon, wọ́n sì láwọn military kìíní káàkiri, wọ́n tún ní káàkiri àgbáyé. Ṣùgbọ́n nígbà táwa àwọn bàbá wa wá kí agọ̀bọ̀ tán yányán, akẹ̀gbá náà ni.
Bóyá bí òye ṣe yé ńgbà yẹn ni o, bóyá torí mi ò lè sọ pé ràdùràdù pé ká gba òmìnira, torí pé process yìí lé lọ́dún 10 lórí bá gba òmìnira. Àwa ní ilẹ̀ Yorùbá, àṣìṣe àkọ́kọ́ tá a ní ni pé region ni gbogbo wa ń pera wa: Western Region, Southern Region, Northern Region, níta ń pera wa nìyẹn, Eastern Region kankan. Àwa lọ́mọ ogun tiwa. Ilẹ̀ Haúsá lọ́mọ ogun tiẹ̀, ilẹ̀ Ìgbò lọ́mọ ogun tiẹ̀. Àwọn Ìgbò sì ni wọ́n láwọn general, wọ́n pọ̀ dáadáa nínú military. Ìdí nu tó fi rọrùn fún èèyàn láti dìde láti Èkó kó lọ pa wọ́n lẹ̀ Haúsá, kó wá pa wá nílẹ̀ Yorùbá. Táwa náà bá lọ́mọ ogun tiwa tó ṣe wípé Òdògbó Barrack, Yorùbá military army ló ní, Western Army ló ní. So kí ẹni tó wá jẹ́ general tiwa kó wá lajúlẹ̀ kí Ìgbò ọmọ bọ̀ kó wá lóun ó pa gómìnà wa àbí premier wa. Àwọn nǹkan tó yẹ ká ṣe àtúnṣe ẹ̀ pọ̀ tá a sì ń gbà. Ìyẹn lọ́wọ́ á fún wọn ní ìrọ̀rùn tí wọ́n fi pa Akíntọ́lá tẹ́lẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọn Ìgbò lójú àánú, ìran bú ni wọ́n, ìran tọ́lọ́run ti ṣépè fún ní ìran Ìgbò. Wọ́n pa àwọn èèyàn pakúpa, wọ́n pẹ̀lú míì tóyún tó obìnrin tí ń bẹ́nu oyún tọkọtọkọ. Wọ́n pa Tafawa Balewa, wọ́n pa gbogbo wọn. Ẹ lọ wo ìtàn Tafawa Balewa, Kanuri ni Tafawa Balewa. Ẹ lọ wo ìtàn Tafawa Balewa. Àwọn eléyìí ò wálé ayé mọ́yà, wọ́n pa gbogbo wọn nígbà àwọn Akíntọ́lá. Ìbáwọn Akíntọ́lá ni wọ́n ṣe kòkó ọ̀sìn Ìbàdàn. Kí ni wọ́n rí? Tèmi là ń kó billion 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 of dollar. Ẹ ẹ̀ mọ iye èèyàn tí Emefiele tó sọdọ̀ lówó. Emefiele pa gbogbo báǹkì ilẹ̀ Yorùbá. GTB, Ọlọ́run ní káwọn Yorùbá ó kówó sí GTB, ó fẹ́ pa GTB. Zenith Bank ni wọ́n ń rate ní world. Ìbówó owó Central Bank Nàìjíríà ní Benin Zenith Bank. Gbogbo ẹlẹ́dẹ̀ lajúlẹ̀ sí. Dangote ń kọ́ refinery, Nàìjíríà kọ́ refinery tì. Dangote, níbo ló ti rówó tó fi kọ́ refinery $60 billion? Ọláwọn báǹkì kan ní Nàìjíríà lọ́yọ̀ òun lówó. Ń gbọ́ mọ̀ pé tó bá dákọ̀ báǹkì kan ní àgbáyé, bóyá lamẹ́ríkà àbí London, ojú ẹsẹ̀ làwọn yóò ti sọ owó wà rí àwákọ́lá yá o. Ọlápàjọ àgbáríjọ àwọn báǹkì, ẹgbẹ́ ìwé àwọn báǹkì ọ̀hún jáde. Owó tí Emefiele gbé fún láti Central Bank, dọ́là wa, owó àbúlà fi ń sàbúlà lejò Nàìjíríà, owó Nàìjíríà ní Dangote fi kọ́ refinery tó kọ́. Ẹ tó lóun kọ́ refinery àwọn ló tóbi jù ní gbogbo Áfíríkà àgbà òní ọ̀lọ́ tó ní wọ́n fò ní license, ó nìkan ló gbọ́dọ̀ máa képo wọlé. Ìyẹn jẹ méjìlá bá àlàdé. Ó ti kọ́ refinery ńlá, ìwọ sì máa produce oil kó o fi já àwọn tí wọ́n kó wọlé. O tún ní wọ́n lọ́mọ kó wọlé. Gbogbo ọjà òun Dangote ń kó wọlé tí ọ̀wọ́n. Dangote nìkan ní kó rice wọlé. Ìdínú tẹ́ fi ti gbogbo border tiwa. Ọ̀ọ́bí ìrẹsì tí ń wọlé bìbà border Sẹ̀mẹ̀, border Ìdí Ìrókò, ọ̀ọ́bí ìrẹsì tí ń wọlé, ìrẹsì tí ń wọlé. Wọ́n ti gbogbo border tiwa, wọ́n sì sí border tiwọn lẹ̀ tèmi torí Dangote ni. Nígbà rẹ Tinubu dé, ẹ wo láàrin ọ̀sẹ̀ kan, ẹ wo adúrú owó tí Dangote lose, ẹ wo owó tó lose. Kíákíá lọ́lọ́ pé bí géètì wá, wá gbà mí o, wá gbà mí o, ọmọ Yorùbá ni o, Tinubu ni o. Àṣẹ báwa la lè àwa la lòkun, èyí náà ẹ lọ ṣe òkun sílẹ̀ Haúsá. Àjèjì ebó nílẹ̀ dulẹ̀, à ń níṣòro. Yíbò ò já gbádùn, Fúlàní ò já gbádùn, kí lẹ̀ṣẹ̀ wa nílẹ̀ Yorùbá? Mò ń bọ̀ yìí tí ì dé. Àwa ń bá a bọ̀ bẹ́ẹ̀ débi wípé ìnira yìí pọ̀ fún ọmọ aládé. Wọ́n pa gbogbo àwọn tí wọ́n pa. Àwọn Haúsá dìde, àwọn ṣe kantakú, wọ́n pa Àgbó Ìrosùn Ìbàdàn bíi lọ́wọ́ ọmọ wa nǹkan ọkàn kúkú aláìnídìí ni kò ti fi wọ́n lẹ̀. Àwọn rò pé bí ó ṣe rí lẹ́mìí tiẹ̀ lòún rò, ọ̀dọ̀ mi lọ́wọ́, tẹ́ ẹ bá pa ẹ pa mí, ẹ yà pa mí mọ́ ni, kí n tiẹ̀, kí n tiẹ̀. Ò bá ti Fájuyì, ò bá ti fi wọ́n lẹ̀ pé sóun náà olórí burúkú nìran wọn.
Ẹ fi ṣe súyà kẹ́kẹ́rẹ́ rẹ̀ wá. Wọ́n pọ̀ ọmọ tiwa náà mọ́, ọmọ wa lẹ́kìtì wọ́n pa mọ́. Ó di pé àwọn Haúsá gbàjọba. Àmọ́ gbogbo ìlànà táwọn Ìgbò ti làálẹ̀, wọ́n rí wípé regional system tá à ń ṣe ilẹ̀ Yorùbá ń ló fẹ́ fọ̀, torí àwa lọ́pọlọ, àwa ẹ̀ sì ṣe wọ̀bìà. Yorùbá èédú hàn lórí ogún ológun. Bí tí Yorùbá ó ṣe dáa, tara tiwa làwa mọ̀ pé sáwa nìkan wà ní ádámọ̀ mọ́ débi nǹkan wa, bó o láṣẹ wá sọ nǹkan wa di nǹkan nínú Yorùbá. Ẹ lọ wo inú ìtàn báwọn Fúlàní Ìgbò ṣe ń jí owó kó tó ìran tó tòṣì jù tó wọn ò sí nínú àkọọ́lẹ̀. Ẹ lọ Google rẹ̀, ẹ̀yà tó lówó jù láyé, Yorùbá ni. The richest tribe in Africa, Yorùbá ni. Torí pé kí ni? A nítẹ́lọ́rùn, àìdẹ́ ẹ̀já sógún ológun tiwa lámójútó. Ọlọ́run ló dẹ̀ ti sa àwa lẹ́sà tó ráwa ní ajé, àwa ní ajé. Àwọn bàbá wa ò ponú, orí wọn ò kú. Àwọn èèrà títì títẹ́ máa ń gbé kinní funfun funfun funfun, àwọn bàbá wo ní ajé nù. Ṣé wọn ò mọ tí wọ́n ń sọ? Lóòótọ́ ni ó láwọn nǹkan táwọn èèrà ẹ lọ jẹ tí wọ́n ń gbé lọ. Àwọn bàbá wa tí wọ́n ń pè wọ́n ní ajé tí wọ́n kú lórí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì bẹ́ẹ̀ táwọn kàn máa wò tó pé tá a bá gbé kalẹ̀ pẹ̀lú ìmọ̀ sáyẹ́ǹsì. Mo sọ ti ṣé lánàá àbíjọ́ wo mò ń sọ ti epo pupa, tí góòlù, wúrà. Téèyàn bá ní góòlù, wúrà, tó bá wá sọnù tá à ń wánu létà, wọ́n ní ètè epo pupa lẹ̀. Tẹ́ ẹ bá tẹ pupa lẹ̀, ẹ rí ibi tó bá ti ń wá, yóò tàná jáde ni, yóò tàná jáde ni. Àwọn bàbá wa, níbo ni wọ́n ti rí mọ̀ sáyẹ́ǹsì títí wọn? Àìmọye àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 tó pé tá a bá sọ. Àwọn Fúlàní gbàjọba. Látìgbà náà ni wọ́n ti wá ń pín nǹkan. Ká padà sí regional system, a padà nígbà Yakubu Gowon ti gbàjọba. Débi pé Nàìjíríà, Awólọ́wọ̀ ni wọ́n lò ńgbà yẹn tí Nàìjíríà ní owó. Alẹ́ British ò rówó àwọn tíṣà san, Nàìjíríà tó bá wọn san. Wọn ò rówó òṣìṣẹ́ san, Nàìjíríà tó bá wọn san. Saudi Arabia, Nàìjíríà fún Saudi Arabia ní grant. Nígbà Saudi Arabia pariwo, òṣì ń ta wá o, gbogbo ayé ẹ ṣàánú wa o, àwa láàánú Samaria ní àtó fún Saudi lówó. Nígbà tá a sì wà ní regional system ilẹ̀ Yorùbá, ìjọba Awólọ́wọ̀ ní máa ń fún òkè ṣé gan ni Àbáyọ̀mí Ọláwálé, Southern Region, Northern Region, Western Region, Middle Best, Middle West, Middle West. Ẹ ṣé gan ni. Àfún Saudi Arabia lówó gbà wọ́n pariwo ìyà ń jẹ àwọn, tá a sì bá wọn gbọ́ bùkátà wọn. Saudi Arabia làwa dàbí ẹrú làwọn ọmọ wa lọ́ọ́ ti lọ ń ṣe ẹrú. Nígbà padà sí ebú bá àwọn ọba ilẹ̀ Yorùbá àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, nígbà tá a ti ṣòfò, Ọlọ́run nìkan ló lè yọ wá kúrò ní òfò, làwọn ọmọ wa lọ ń ṣaṣẹ́wó ní Ghana, wọ́n lọ ń ṣaṣẹ́wó ní Port Harcourt, wọ́n lọ ṣaṣẹ́wó nílẹ̀ Haúsá, wọ́n lọ ṣaṣẹ́wó ní Egypt, wọ́n lọ ṣaṣẹ́wó ní Italy. Ẹ̀sìn lẹ́ ẹ̀sìn lórí igbó tí ìbá wa lẹ̀ Yorùbá, orí ibú wo ló tún tó èèyàn? Ṣé tá à ń bá bọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa nu? Àtọba o, àti gómìnà o, àtàlágbára àti gbogbo yín o, ẹ ti ṣòfò. Ètò lè yọ wá kúrò ní òfò ní pé kẹ́ ẹ kó wa kúrò lóko ẹrú tẹ́ ẹ kó wa sí. Ẹ sì rò pé wọ́n ní ìyà ń jẹ sí ẹnu ń jó, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́. Ìran Yorùbá ṣàṣẹ́wó níjọ́. Àwọn Ìgbò, àwọn ilé wọn mọ́ wá ṣàṣẹ́wó. Tẹ́ bá dé gbogbo àwọn òtẹ́ẹ̀lì, àwọn lẹ́ẹ̀bà ń bẹ̀. Ẹ bá dé àwọn òtẹ́ẹ̀lì ní ìsìn, ẹ lè bá Yíbò àwọn ọmọ yín lẹ́ẹ̀bà gbogbo òtẹ́ẹ̀lì. Ọmọ Èkìtì wọ́n wá ṣaṣẹ́wó lòtẹ́ẹ̀lì Ìbàdàn, ọmọ Ìbàdàn lọ sóńdó, ọmọ Èkó lọ sí kinní kan. Ẹlòmíín tẹ̀ ń dó ládùúgbò rẹ̀ gan. Ṣèbí ẹ̀yin náà lẹ́ní húkọ̀ọ̀pù, lẹ́ní olóṣó, lẹ́ní kinní kan. Ṣé n tá a fi ń kọ́ àwọn ọmọ wa nù? Ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá nù. Àwa bí wọ́n fẹ́ ṣe marathon, wọ́n kì í sí fún 72 hours. Gómìnà Èkìtì wá bá rẹ̀ bẹ́ẹ̀ bá rẹ̀ sẹ́ bá gbogbo àwọn ọmọ tí ń bẹ́lẹ̀ aṣẹ́wó títí wá ti ta, tí wá ti ta pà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 . Nígbà mo gbọ́, mo kọ́kọ́ mo pàtẹ́wọ́ fún gómìnà wa. Mo wá ronú wípé ẹ tóbi sí gbogbo àwọn tí ń bẹ́lẹ̀ aṣẹ́wó, ẹ̀yin náà kọ́ lẹ̀ ń fún wọn láńsẹ̀nsì. Ìmọ̀ tara yín. Gómìnà ti ṣe tán dànù, ó ti ṣe tán dànù. Ìbáwọn ń kíìsì ni Wọn ò máa jó hóhò, obìnrin ò máa jó hóhò káàkiri àwọn òtẹ́ẹ̀lì ní Nàìjíríà lónìí. Kí lẹ rí ṣe sí i? Abẹ́lẹ̀ mọ̀ sẹ́ẹ̀lẹ̀ mọ̀, obìnrin ò máa jó hóhò ìhòòhò ọmọlúàbí láwọn òtẹ́ẹ̀lì ní Nàìjíríà, gbogbo ẹ̀ là ń gbọ́ là ń rí. Abẹ́lẹ̀ mọ̀ mọ̀ tanra yín. Gómìnà wa lẹ́kìtì ti ṣe, ó ti ṣe nǹkan gidi ní lójú ara rẹ̀. Ẹ mọ̀ tanra yín. Ìnílùú bàjẹ́. Àwa tá a ti jẹ́ ọlọ́rọ̀, kí ló wá ń fìyà jẹ wá lásìkò yìí? Nígbà tá a sí lábẹ́ ìjọba àwa ara wa, àwọn olówó wa ò mọ bí wọ́n ṣe lè ná owó fún ìlú. Owó rè, ẹja ná fún ìlú. Ọlá rè, ẹja lò fún ìlú. Aláwọn èèyàn tó ń lé owó rẹpẹtẹ. Ìjọ ò lẹ gbọ́ pé kan nù wọn ọwọ́ àwò pé local government tí mo ti wá o, mo fẹ́ sọ èèyàn 1,000 di ọlọ́rọ̀. Àwọn kan ní owó débi wípé àwọn gan ti di owó nílẹ̀ Yorùbá yìí náà ni. Kí láǹfààní wọn? Títì nígbà wọn ní títì Èkó sí Abẹ́òkúta sí Ṣàngó kò dáa tí gbogbo ayé ń pariwo. Láàrin láti Èkó, ẹ jẹ́ mú níbo ni kí n ti mú náà o, ẹ jẹ́ á mú láti Abúlé Ẹ̀gbá lọ dé Ṣàngó. Ẹ mọ iye àwọn silent billionaire tí ń bẹ ń bẹ. Tẹ́lẹ̀ ní ìjọba, àwọn olówó àdúgbò yìí á dìde, afẹ́ ṣe níbo náà lẹ ti rówó? Nàìjíríà yìí náà ni, ilẹ̀ Yorùbá yìí náà ni. Bàbá ni mo ṣiṣẹ́ débẹ̀ ni ilẹ̀ o, Sámúsì alágbára, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Àwọn ò ṣiṣẹ́. Ìjọba lè sọ̀yàn lọ́rọ̀ láàrin ìṣẹ́jú kan. Bí mo ṣe jókòó tí mo jẹ́ tálákà Ọlọ́run yìí, táàrẹ Bọ́lá Ahmed Tinubu bá ní mo fẹ́ sọ Lájí Àbáàsì dolówó tí ò ní tòsí tí ó fi kú, iṣẹ́ tíjọba lè tí ì ṣe ọ̀nà àràmù, iṣẹ́ tíjọba lè gbé fún mi, tí wọ́n gbé fún mi lórí iṣẹ́ mi gangan ni. Àbọ̀ ọ̀fẹ́ lójú bó sì ṣe ṣe nì ibi tó wọ́n mọ̀ gbà wọlé nì tẹ́mi náà tún lè gbà yẹn ṣiṣẹ́. Tíjọba bá sọ pé a fẹ́ sọ ẹnìkan di olòṣì tí ó tòṣì kú kó ní bílíọ̀nù, Dangote ṣe ń sáré kínní ìsìn dáradára, Emefiele kọ́ wọ́n ti gbé wọn á gba gbogbo tó kó, gbogbo tó kó lágbà. Ilẹ̀ Yorùbá nù, ìnira yìí wá ń pọ̀, ìnira yìí wá ń pọ̀, ìnira yìí wá ń pọ̀. A ní ìlànà, wọ́n ń pín stéètì ilẹ̀ Yorùbá. Gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ń wo kinní wa. Ilẹ̀ Yorùbá mi dà o, ilẹ̀ Yorùbá mi dà. Ilẹ̀ Yorùbá nì tí wọ́n fún wa lónìí, àmọ́ o, ó sì kù mẹ́rin o. Ó kù Ẹdó, Delta, lẹ́yìn àwọn Yíbò tí ń bẹ́nu Delta kún ó kù ń bẹ̀, ọ̀nà wọn jìbìtì tẹ́ ti wá jìn. Ó sì kù Kwara àti Kogi. Ṣùgbọ́n gbogbo ibi tá à ń pè ní ilẹ̀ Yorùbá lónìí nì, Ọ̀yọ́ State lẹ̀ ń wò lókè o, 28,454 square kilometre. Ogun State ló tẹ̀lé, 16,762 square kilometre. Ondo State tẹ̀lé, 15,000. Ọ̀ṣun State tẹ̀lé, Èkìtì State tẹ̀lé. Ọ̀ṣun State tẹ̀lé, 9,251. Èkìtì State, 6,353. Lagos State ló kéré jù náà, ló kéré jù ní Nàìjíríà, 3,345. Ẹ wá já abira wa léèrè, Lagos State bó ṣe kéré tóun, 3,345 square kilometre, bí ó ṣe nílẹ̀ tóun lọ́wọ́ á lówó lọ́lọ́rọ̀ jù. Ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe wá tóbi tó tó káǹkà, Lagos State lè rà, ó lè rà pàjẹ́. Kí lè lẹ̀ tá a ní tá a mójútó? Kí lórílẹ̀‐èdè Nàìjíríà, giant of Africa, lórí irọ́, lórí kákó ọrọ̀ ìlú Ogun State inú. Ẹ wo ìpínlẹ̀ Ògùn, èyí tí ò rújú ni wípé ìlọ́po méjì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fi jù ìpínlẹ̀ Ògùn lọ. Èyí tí ò rújú ni wípé ìlọ́po márùn-ún ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fi ju ìpínlẹ̀ Èkìtì lọ. Èyí tí ò rújú ni wípé ìlọ́po 10 Ìní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fi ju ìpínlẹ̀ Èkó lọ. Gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ tí wọ́n fún wa, ó jẹ́ 7,960 67 79,665 square kilometre. Bá a ṣe rí wọn. Ẹ wá wo àwọn Yíbò. Gbogbo ilẹ̀ Yíbò, 29,000 square kilometre wọ́n pè, tí ò tó bẹ́ẹ̀ tí wọ́n bù mọ́. Wọ́n tó fún wọn ní ìpínlẹ̀ márùn-ún, wọ́n sì tún béèrè sí i. Ìpínlẹ̀ márààrún yín, kí lẹ̀ ń generate fún wa ní Nàìjíríà? 7% ní tí gbogbo ilẹ̀ Yíbò ń generate rí gbogbo region wọn. Bẹ́ẹ̀ náà làwọn region kan náà ní north. Lagos State nìkan, èyí tó ń generate fún Nàìjíríà ó ju tí gbogbo region yòókù lápapọ̀ ń generate lọ. Tá bá wá mú Ọ̀yọ́ State, Ogun State, Ondo State, Ọ̀ṣun State, ní táwọn gan tó ń generate ó ju gbogbo tọ́pọ̀lọpọ̀ region míì ń generate fún Nàìjíríà lọ, ká tó yọ ti Lagos State nìkan kúrò. Kí la wá ń waste time ara wa fún tẹ́nìkan bá wá lóun fẹ́ lọ táàjì ó lọ? Àkọ́kọ́ ìṣòro táwọn Yíbò máa ní ìní, ẹ jẹ́ kọ́kọ́ fi nǹkan kan hàn wá. Ìṣòro àwọn Yíbò tí wọ́n ò ní ní, ẹ jẹ́ fi hàn wá. Wàhálà. Tá a bá ń wo map yìí, region lẹ̀ ń wò yẹn tá a gbé Nàìjíríà sí. Ẹ wo ibi tí pupa wà ń, pupa ń lọ́wọ́ ìsàlẹ̀, tí bí green wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yẹn, tí yellow wà lókè rẹ̀, ilẹ̀ Ìgbò ní pupa tẹ́ ń wò. Ní Buhari fi pè wọ́n ní dot lọ́jọ́ sí, dot dot ní Buhari fi pè wọ́n ní dot. Àwọn tí ń da Nàìjíríà láàmú rèé o, tí wọ́n ní àwọn fẹ́ lọ. Àwọn Ìgbò tí ń da Nàìjíríà láàmú ni pé àwọn fẹ́ lọ. Àkọ́kọ́, wọn ò lómi, landlocked ni wọ́n. Bí wọ́n bá lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba àyè lọ́wọ́ Nàìjíríà tó kù. Ẹjọ́ o, plane wa fẹ́ máa wọlé, ó fẹ́ máa jáde o. Tá a bá láàgbà kí plane wọn ó fò gba ibikíbi, wọ́n kàn máa wà lójú kan bí omi adágún ni. A sì kó sọ́jà yí gbogbo bọ́dà wa kọjá. Ẹ̀ tó bá ta fèlèfèlè ìpàdánù. Kí là ń waste time ara wa fún? À ń bọ́ àwọn people yìí, wọn ò ní nǹkan kan tí wọ́n ń generate fún Nàìjíríà. Wọ́n ń rí, wọn ò rí owó mú wá, àti tó ń fún wọn lówó. Owó táwa bá gbà làwọn náà ń gbà. Wọ́n tó máa ní kò tó o, kò tó o, kò tó o, ni wọ́n tó máa pariwo. Bẹ́ẹ̀ bá wá dẹ́kun tẹ́ dé gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ti gba gbogbo iṣẹ́ máwọn èèyàn wa lọ́wọ́ tán. Yíbò ń ta building materials, Yíbò ti ń ta aṣọ, Yíbò ń ta gbogbo electronics. Kí ló dé? Àwọn gómìnà wa dẹ̀ lajúlẹ̀, àwọn ọba wa lajúlẹ̀, àwọn ọ̀tọ̀kùnrin èèyàn lajúlẹ̀. Ní ọdún 4 sẹ́yìn mo ti ń sọ ọ́, kó tẹ̀ tó di pọ̀rọ̀ pàṣíwájú fẹ́ di ààrẹ, mo ní à ìntẹ́ ń ṣe yìí, ìntẹ́ ń ṣe yóò hun yín, pàápàá yín bàbá wa lẹ́kọ̀ọ́. Á fẹ́ gbalé, ẹ pèlé fún wa ní 5,000 gbà náà, ibi táwa ti ń sáré kí pé àwọn 5,000, Yíbò òde yóò kó 10,000 dé, ẹ fún lé. Àwọn wàá gbalé, wọn kóra wọn wá láti Anambra, láti Enugu, láti Imo, láti Ebonyi, wọn ó kóra wọn sínú ilé. Bíbà àwọn èèyàn ti wá ń padà sílùú. Ẹ̀yin náà, Yorùbá náà ni ó tó máa pe Yorùbá ẹgbẹ́ rẹ̀ lọ́mọ ìlú òkè. Èyí tí mo fi fẹ́ràn Ìbàdàn nu, Olúyọ̀lé, ìlú fádà mi. Ìbàdàn ò ní rí Yorùbá kan ní kó a máa sọ pé à kìí sì sọmọ Ìbàdàn. Ìbàdàn ṣe tó bá ti pé Yorùbá ni ọ, ìyìn mọ bí àwọn bàbá yẹn ṣe gbé kinní yẹn kalẹ̀. Ìbàdàn ní ìlú kan tẹ̀ tí ní gbọ́ kó wọ́n sọ pé tá ń bá bá rẹ̀ ńlẹ̀, Ìbàdàn sọ bẹ́ẹ̀. Tá ń bá bá rẹ̀ ńlẹ̀, Ìbàdàn sọ bẹ́ẹ̀. Débi pé téèyàn bá fẹ́ joyè gan, bá fẹ́ jẹ mọ́gàjì, nínú àwọn òfin tí wọ́n fún láàfin Olúbàdàn ni pé tó bá fẹ́ jẹ mọ́gàjì, Ẹ bá ti pè pé ilẹ̀ o, ṣé wọ́n wá pọ̀ jẹ́ mọ́gàjì lágboolé yín, àwọn ẹrú wo ní ibẹ̀ lágboolé alẹ́ pé à ṣẹ̀rá àwọn èèyàn onípákó ẹrú ni, ìyá onírú ẹrú ni, ìyá aláta, bàbá láìsí níta gbọ́ ni pé bàbá bàbá wọn ẹrú tí bàbá wa mú alátọ́jú ogun ni ó fèèyàn kọ̀ jẹ́ mọ́gàjì nù. Ìbàdàn gbọ́dọ̀ pé ẹnìkankan ní ẹrú. Wọn ó ti fún ẹni tó bá fẹ́ jẹ mọ́gàjì, wọ́n pẹ́ ẹnìkankan ní ẹrú o. Gbogbo àwọn tí láyé ìgbà táwọn bàbá wa ń jagun tí wọ́n mú lójú ogun, báwọn bẹ́ẹ̀ sì mú àwọn tiwa náà nù o, ìkan náà gbogbo wa o. Láyé ìgbà tá bójú ṣe rí ńgbà ni o, kò ṣe ẹrú nu wa o. Ará Èkìtì ni o, ará Ifẹ̀ ni o, ọmọ Ifẹ̀ ni o, ọmọ Ìjẹ̀ṣà ni o, ọmọ Ìkìrun ni o, ìkan náà gbogbo wa o. Ogun kò sógun mọ́ o, kò sẹ́rú o, ọmọ aládé kan náà gbogbo wa. Àmọ́ lẹ́kọ̀ọ́ wọ́n kó sí wa nínú, àwa máa pe Yorùbá ara wa ní aráàlú òkè. Tọmọ òkè ògùn bá dé tí wọ́n bá ń sọ èdè tó wù mí kí n gbọ́, àwọn èdè sẹ́yìn, èdè Ṣakí, àwọn òkè ògùn, dípò kákọ́ ká pọ́n wọn lé pé ara àwọn dialect wa nìyí, wọ́n ti brainwash orí wa, á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Tí Ìbàdàn bá gbé dé kò tá a bá mọ sí pé wàhálà dé. Táwa náà bá sì ti ráwọn ọmọ Èkó, mí dẹ̀ mí dẹ̀ mí dẹ̀, bolo ń dẹ̀ ẹ́ lọ. Gbogbo ní ọkọ̀ dà wá láàmú. Ibo wa ń gbalé, wọn ń kàwé èèyàn wa. Àwọn tí ń da Nàìjíríà láàmú àwọn ní dọ́ọ̀tì dọ́ọ̀tì. Sambisa tí àwọn Boko Haram gbà, Sambisa, ibi tẹ́ ti ń da, tẹ́ ti ń da inú igbó lásán ni o, ó ju gbogbo ilẹ̀ Ìgbò lọ, ó ju gbogbo ilẹ̀ Ìgbò lọ. Táwọn pípì, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ẹ̀bọ̀yìn tí wọ́n gbọ́ tàṣẹ bẹ̀rẹ̀ sí ní kó bọ̀ tí wọ́n ń pa àwọn èèyàn kí lọ́jọ́ Monday. Ẹ wo ọlọ́kadà ẹlẹ́ni tí ń bọ̀ live, wọ́n dẹ̀ kó bọ̀ wọ́n pa. Níbo làwọn ọlọ́pàá wa wà? Níbo làwọn sójà wa wà? Sunday Igboho kò kó bá kí o tààfi lé lé o. Ṣé tójú bá dúdú lánàá tó yẹ kójú ó dúdú lónìí? Ihun tí ààrẹ Tinubu ó ṣe yóò pọ̀. A ní sójà rẹpẹtẹ, wọ́n sì kú bọ̀ láàrin ọjà. Ṣùgbọ́n tí ń fìyà jẹ wàhálà tí wọ́n nu ọ̀nà àbáyọ ti ẹ̀kọ́ làwọn bá wọn wá, torí àwọn gómìnà wọn gbogbo wọn mọ̀ sí. Tí gómìnà bá kọ̀wé lọ bá àwọn ológun, ẹ wá bá wa dáàbò bo ọjà báyìí, ní oṣù ológun ó fún wọn lọ́mọ ogun. Ẹ kọ̀wé sáàrẹ, ẹ wo láàrin ọjà, ẹ wo bí wọ́n ṣe yìnbọn pa àwọn èèyàn, ọmọ ọ̀ngbọ́kadà bọ̀, wọn ò tiẹ̀ rówó, wọ́n sì pa á, pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Irú tẹ́yìn náà fẹ́ gbé wọlé Yorùbá nù tẹ́ fi lọ sí rálì tẹ́ ṣe lọ́jọ́ Monday. Mo sì kọrin fún yín ọjọ́ Monday, Èkó nígbàgbà kúgba tẹ́ ẹ tún dẹ́mi wò mọ́. Mo sọ fún yín, àbẹ́ ti gbàgbé lọ́dún tó lọ, mo sọ pé tẹ́ ẹ bá lẹ jáde pé ẹ fẹ́ ṣe rálì orí burúkú kẹ́ ẹ fẹ́ da ìlú rú, a máa tọ́ka sí ni ẹ pa eléyìí, ẹ na eléyìí ni ẹ ju eléyìí lọ mọ́tò, ẹ mú lọ ẹ̀wọ̀n, ẹ kan eléyìí lẹ́sẹ̀. Ṣeré lẹ pé ṣé ń gbẹ jáde ní ìṣẹ̀ṣẹ̀, wọn ọ̀pánu yín, wọn ọ̀pá, wọn ọ̀ká mi lẹ́sẹ̀, wọn ọ̀nà mi, wọn òjò mi inú mọ́tò, ẹ tó jáde. Yorùbá lórí pípé, ẹ̀ ń tẹ̀lé lẹ́gùn fáwọn Yíbò. Sígbà àdìbò tán bá dìbò gómìnà ìbẹ́ ní tí wọ́n dánwò ìbò ààrẹ, nígbà àdìbò ààrẹ tí wọ́n gbé àsíá wọn lọ sí Aláùsá, wọ́n ń yẹ yípa àwọn gbalẹ̀ Yorùbá nù, Ọlọ́run sì yọ wọ́n. Àbá pa ségè sí wọn lára nígbà wọ́n ń lérí tí olórí wọn ẹ̀ ṣe ní àwọn ó kó àwọn IPOB wá nǹkan nǹkan. Inú mi ti ń dùn pé máa kó wọn bọ̀, ọmọ bẹ́ẹ̀ jagun rí ogun láwọn. Ẹ lọ wo gbogbo ìtàn Áfíríkà, ẹ lọ wo ìtàn West Africa, ẹ dáko ogun tí Yíbò jà. I'm a historian, ààrẹ òpìtàn ni mí. Ìran Yíbò sí nínú ìran ọlọ́lá, nínú ìran ọlọ́lá tí ń ja ogun àbí tó ní nǹkan kan sí láyé. Nígbà ọ̀rọ̀ àwọn òyìnbó dé tá a gba òmìnira, nìran Yíbò tó fojú hàn. Àwọn ìran tí wọ́n ń rìn hòhò ni wọ́n, tí wọ́n sa awọ, tí wọ́n ṣe ewé mọ́dì. Èyìnbó ò bá wa Yorùbá, àṣà awọ mọ́dì, àṣà ewé mọ́dì. Àwọn olóyè wa tí wọ́n bá ń la awọ ẹkùn, wọ́n fi ń dọ́là ni. Wọ́n láṣọ wọn tí wọ́n ń wọ̀, wọ́n fi ń dọ́là ni. Àwa èsì rántí ń rìn òwò.
Àwa ti ní factory wa more than 1,000 years, 2,000 years, 3,000 years tá a ti ń hun aṣọ. Aránmọ̀láṣọ Ìsẹ́yìn ni òun sọ. Aránmọ̀láṣọ Ìsẹ́yìn ni òun sọ. Ìsẹ́yìn ní hun aṣọ. Òun sọ nìsẹ́yìn. Aláṣọ àdìrẹ́, aláṣọ ìbílẹ̀ tiwa. Ìran Yíbò, nígbà tí bàbá wọ̀ ní ìrìsà tí wọ́n sọ yẹn, àwọn Yíbò, àwọn ni wọ́n ní ajé. Mo ní bàbá kábíyèsí, kábíyèsí, mo sí fìlà fúnrí adé àbíyèsí, kábíyèsí, àtúgbọ́dọ̀ dé fìlà mọ́ kábíyèsí, ìran Yíbò rí bẹ́ẹ̀, bàbá, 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 bá mi ò ní ìrìsà, ìran Yíbò rí bẹ́ẹ̀, ká bá mi, ìran Yíbò sì ràn lọ́lá rárá, wọn èyí sì ran oníṣòwò. Ìran Ìjẹ̀bú, ìran Àwórì, ìran Ìjẹ̀ṣà, tẹ́ẹ̀dé àwọn Oǹdó. Alẹ́ sáré kíní kan bẹ Laji Abbas, ẹ̀yin èèyàn dìde sí ìtàn Yorùbá. Gbogbo àwọn etí odò wa tẹ̀ ń wò ẹ láti Oǹdó, àwọn Ìlàjẹ ní nǹkan nǹkan ní o, tó fi wá lọ dé Bàdágìrì. Ẹ mọ ìtàn wọn. Kéde gbogbo Ìjẹ̀bú, gbogbo waterside, ẹnìkan ṣoṣo ní control rẹ̀. Bí ìgbà tá a ní navy náà ní ìsìn ló ṣe rí níjọ́. Ṣùgbọ́n kọ́ mọ̀ gbé mi lọ bòmí. Ìran Yíbò ṣèràn ọlọ́lá. Èwo wo ni Yíbò ń ṣe? Iṣẹ́ wo ni Yíbò ń ṣe? Ẹ lọ mú record 500 years péré, ẹ̀ka mẹ́tẹ̀ 500 tún jiyàn, 200 years, ẹ mú wá lórí record pé Yíbò ń ṣòwò. Táwa ń ṣe òwò káàkiri tá a fi ní àyè dé Ghana. Àbẹ́ẹ̀ mọ̀ páwa la nílẹ̀ dé Burkina Faso, Uganda àwa lẹ́bàá ń bẹ̀, Togo àwa lẹ́bàá ń bẹ̀. Níbo ìran Yíbò ti jẹ́ ìran ṣòwòṣòwò? Yíbò tó ṣe pé nínú ìran Núpé ni wọ́n ti jáde. Ìran Núpé fúnra ẹ̀ sì jáde nínú àṣẹ́kùbọ̀ ìran Òwu àti Ọbàtálá. Ìran Núpé fúnra ẹ̀ ti jáde. Kò sí bẹ́ẹ̀ ṣe lè tú DNA ní Yíbò tó láyé, wọ́n ó tún dénú ìran Núpé, wọ́n sì tún Núpé padà sílé Ifẹ̀. Là ń sọ pé yìí gómìnà wa lẹ̀ ń fìyà jẹ wá, ẹ lọ gbé irinṣẹ́ DNA wá, ẹja tètè bẹ̀rẹ̀. Ẹ̀ka láwọn professor, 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 professor lásán, empty headed, tá a ṣe kankan fórílẹ̀-èdè mọ́, tá a ṣe kankan fúnlẹ̀ Yorùbá. Professor of history, professor of kìíní kan, gbogbo àwọn irinṣẹ́ dà? Níbi tójú ti dé, tí mọ̀ ìjìnlẹ̀ ti dé, àti ní data fún DNA wa lágboolé kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan, àní data fúnra wa, fúntàn wa tí gbogbo ayé ti ní, tí gbogbo ayé ti ní. Kí làá fi ń jọba lé lórí? Kẹ́ ẹ máa lọ party, kẹ́ ẹ máa jáde. Nígbà ọba Yorùbá tẹ wọ́n ń pọba Yorùbá sí interview, ń sòyìnbó láàrin ọ̀rọ̀, ń sòyìnbó ńlẹ́ o, bàbá Gẹ̀ẹ́sì, ẹni tí wọn ò fòyìnbó ríran wọn, ń pọba Yorùbá sípàdé, ń sòyìnbó. Tàárọ̀ lẹ́yìnbó sọ, tàárọ̀ lẹ́yìnbó sọ, ń sòyìnbó. Wọ́n lọ sí interview fọba Yorùbá, ń sòyìnbó. Tàárọ̀ lẹ́yìnbó sọ, ká lè mọ̀ pé ọkàwé nù náà ni ọmọ pé yòó ló fi wà nìjẹ́ náà ìlọ́ lọ fi jábọ̀ falálẹ̀ ọlọ́sìn mọ́ ọ. Bàbá lọ jábọ̀ falálẹ̀, ó dùgbọ́ ògbóyìnbó ọ̀tán bá déwájú ìdáwọ́ kó bá kí ló wí, èdè ìlú wo lọ sọ? Ṣé wọ́n tí mo fi rólé ni? Gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe fúnlẹ̀ Yorùbá, ẹja ṣe. Ibo tí ń da gbogbo wa láàmú nù dot, kí là ń dá wọn dó fún? Ẹjá wa lọ wo fídíò yìí, ẹjá wa lọ wo fídíò yìí. Àsárì Ìdòkúbọ̀ ó jáde sọ̀rọ̀. Ẹjá wo fídíò yìí.
Yeah, let the Igbos go. Oh, bang, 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 let the Igbos go. President Bola Tinubu, let the Igbos go. Ah, ooh, let the Igbos go. National Assembly. Ah, ooh, let the Igbos go. Ding, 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 ding. Ah, dum, dum,
Ẹ jẹ́ wọ́n máa lọ, àwọn ẹbí kan dà wá láàmú ni.
Ding, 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 ding. Ah, let the Igbos go. Yeah.
Igbos go. President Ahmed Bola Tinubu, please, in the name of God, why do we allow this vicious circle of irritation of one people claiming to be victim when they are really the aggressors, when they are really the people offending others? Let us allow them go. National Assembly, let us vote. Let them go so that the burden, there be more resources for other people to manage. If they want, if we don't even need a referendum, the president should meet, the National Assembly should meet. Somebody courageous enough should sponsor a bill at the National Assembly. There should be a constitutional amendment. The five Igbo states and any group of people who want to join them, let them join the Igbos and go.
Bẹ́ẹ̀ ni náà.
It's a challenge. Let the Igbos go. No be mouth. I don start am o. Na so me I dey start my own. Anybody who want to join them, join them.
Bẹ́ẹ̀ ni.
Me, my eye don open. There is nothing I'll do with Igbo people. So all this thing, releasing Nnamdi Kanu, killing people, no. When the Igbos go, they can have him, they can manage him, they can make him their messiah, their savior, their everything. There is no problem, but let them go. Let the Igbos go. We have a lot to gain if we get these people, give them what they are demanding for. We have a lot to gain. Let them go. Let them go and turn their country into El Dorado, into heaven on earth. Let the Igbos go. Let them go.
Wọn ò ní gbọ́, wọ́n bọ̀ o.
Please, National Assembly, President Ahmed Bola Tinubu, I am begging you, let us allow the Igbos go. We have a defined border, a defined space, the five states. If other people say they are Igbo people, they want to join them, oh yeah, join, let them go. Let the Igbos go. Let the Igbos go so that we too will rest, they too will rest. Then we will see. We will see. We should not, they should be barred from coming into our country. They should stay in their country. Now you see whether any of us will go to their country. You see whether any of us go to their country. Whatever product they have, if they want to fly it, they should fly it anywhere. We allow them fly, but I know that they will not pass the Ijaw territory to pass their. We will not allow them.
Ṣe gbọ́ nǹkan kí là ń dúró fún? Ẹ jẹ́ kí wọ́n máa lọ.
We will not allow them pass Ijaw territory to go and export their this thing. So any other people who will allow them anything, who airspace they want to use, they can use. But I know at least they will pass through Calabar. Calabar occupies the widest coastal line in Nigeria.
Calabar gan lásán ò gbà pé kan náà ni wọ́n.
The Widest coastal line in Nigeria. From Santa Barbara to New Calabar River. Let Igbos go now. Please. If you do this, President Ahmed Bola Tinubu, you would have done the greatest thing to the whole of the black race. You would have cleansed Nigerians of all the theft that Igbos have brought on us in South Africa, everywhere, in Thailand, in Malaysia, in Indonesia, in the Philippines, everywhere. You would have A lot for us. Your name will go into the annals of history as one of the greatest person in the history of this world. And this National Assembly will go down as one of the greatest National Assembly in this world. Let the Igbos go. No gun, no shooting, no killing, no nothing. Let them go. All of them. Whether it is sympathetic because they don't talk, whether it is sympathetic Igbo or moderate Igbo, all of them, their country, whether they want to take the John name Biafra self, I will touch them, let them take them. The Ijaw people don't touch on the name Biafra, eh? We don't touch on the name Biafra. Take am, make una go. Make una go. Let the Igbos go. All the pipelines from Igbo land, their small cup of oil that they produce, the pipeline, we cut it off, give them their own. No problem. We give them their own. Make them go. Let the Igbos go. No problem. There be no Alaba market, Ladipo market, computer market. No, all those things will no longer be there. Let the Igbos go.
Kí la àwa Yorùbá wà kù sí wa lọ́wọ́? Ìjọ ní sọ̀rọ̀ yìí o.
Let the Igbos go.
Asari Dokubo.
Please, President Ahmed Bola Tinubu, I am going to write. I am going to collect signatories of over 1 million people all over Nigeria.
Èmi kan sáì rẹ̀ Wọ́n máa lọ.
We are going to send it to the National Assembly. We will march to the National Assembly. Demand that the National Assembly should allow the Igbos go. What is hatred here now? No be una wan go. All of a sudden, I say make una go, say na hatred. What is hatred? You want to go? Let the Igbos go. I will collect 1 million. Mark this thing. I will collect 1 million signatures. 1 million signatures. I will march to the National Assembly. I too big for Igbo people. I too big for Nonyema. I too big for now. Who wanna be? Let Igbos go.
Ọ̀rọ̀ ní Asari Dokubo sọ, let Igbo go. Àwọn Igbo ẹja jẹ́ wọ́n mọ̀ lọ. Now, Igbo ò ní tẹ́lọ́rùn, gbogbo alámọ̀. Mo ti jẹ́ ó yé wa pé dọ́ọ̀tì ni wọ́n. Gbogbo ilẹ̀ Igbo wọn ò tó ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n kinní kan ń bà mí nínú jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Mo rí nínú comment tẹ́nìkan comment, mo ti sọ rí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ tó pọ̀ nílẹ̀ Yorùbá. Ìpínlẹ̀ Kwara tó ní ilẹ̀ tó pọ̀. Tá a bá lè ṣe àmúlò ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Ògùn, tá a bá tiẹ̀ kọ́ bẹ́ẹ̀ láti ibì kan, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó nílẹ̀ rẹpẹtẹ, tó ṣe pé ilẹ̀ wọn times 10 ní ilẹ̀ ìpínlẹ̀ Èkó ni. Gbogbo àwa tá a lówó, tá a lọ́lá, ká wá dá iṣẹ́ àgbẹ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo wàhálà àwọn kó oúnjẹ wá sí gbogbo ẹ̀, ta ní farm bí ta ní farm lọ́hùn, ká pera wá ńlẹ̀ Yorùbá. Èmi ọ̀gbọ́nú ìtàn, ààrẹ òpìtàn ni mí, olùwádìí, olùtọpinpin nípa ìtàn àtàṣà wa. Kò sí nínú ìtàn rí ipe àwọn bàbá wa lọ ń kó ata tá à ń jẹ ńlẹ̀ Yorùbá wá láti ilẹ̀ Haúsá, iṣu o, ráìsì o, àgbórí. Wọ́n ń kó màálùú wá o, àgbórí. Àyàfi ìgbà tẹ́ àbọ̀dé ọ̀rọ̀ Àfọ̀njá dé nígbà àwọn Awólọ́wọ̀ gan aláwọn màálùú wa tá à ń jẹ.
Ṣùgbọ́n lónìí, àwọn alábọ̀dé, àwọn olówó, àwọn alágbára wa ní ń kó màálù fáwọn Fúlàní. Tí Fúlàní kan bá ń da màálù lọ, tẹ́ ẹ rí tí ń da táwọn màálù ń rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, àwọn èèyàn wa ló kó fún wọn. Gbogbo ẹ̀ làwọn gómìnà wa mọ̀. Nígbà wọn ni wọ́n fòfin dé kí wọ́n má da màálù láàrin ìlú mọ́, bẹ́ẹ̀ mọ̀ yín mú sí wọn kí wọ́n fòfin dé màálù àwọn èèyàn yín tí wọ́n bá wọn dà. Tá a bá lè ṣàmúlò, torí Ìgbò ò nítẹ́lọ́rùn, wọ́n dẹ̀ mọ́ fún wa ní ẹ̀dẹ̀kì ni. Ṣùgbọ́n Fúlàní ò ní jẹ́ wọn ó lọ, torí Fúlàní mọ̀ pé tí Ìgbò bá fi lè lọ, ó ti sí àǹfààní lẹ̀ fún àwọn South South náà àti South West. Àwọn ẹ̀ma sọ pé a fẹ́ dá dúró. Wọ́n mọ̀ pé ó ti sí àǹfààní lẹ̀, wọ́n sì ti gba gbogbo ilẹ̀ Haúsá tán láwọn Fúlàní. Ibi tí ṣòro wà nù. Torí ọ̀dà èèyàn ló ẹgbà ọmọ ńlé, ẹ̀ ń tọ́jú rẹ̀, ẹ̀ ń fún lóúnjẹ, ẹ̀ ń raṣọ sí lọ́rùn. Bọ́ bá bímọ, èyí lẹ́ẹ̀bà ṣe súná ọmọ, kò lè dá su, kò lè dá tọ̀, kò lè dá nǹkan kan ṣe. Èyí lẹ́ ń tọ́, ẹ sì ń ná owó ńlá lé lórí, kò tún wá fún yín nísinmi. Ọmọ ẹ̀ wá jáde níjọ́ kan pé ẹ wò ẹ tí ẹ fi mí lẹ̀ jẹ́ mọ́ bá tèmi lọ. Wà ní ara ọ̀ gbọ́dọ̀ lọ o, ọ̀ gbọ́dọ̀ lọ o. Sórí wá pé kí ló dẹ̀ fà á? Àwọn Fúlàní tẹ́ ń ṣe ààrẹ, kìí sowó wọn ni wọ́n ń ná. Owó ilẹ̀ Yorùbá yìí náà ni. Tó bá ṣe pé owó tiwọn ni, wọ́n ó sì sọ pé láyéláyé ẹjẹ́ wọ́n máa kóra wọn lọ. Owó ilẹ̀ Yorùbá mọ́ owó àwọn ìjọ tó lépo ni wọ́n ń ná. Tí wọ́n fi ní jẹ́ kí wọ́n lọ nù. Ṣùgbọ́n táàrí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá lè gbé ìgbésẹ̀ akin, ẹ wá sẹ́lẹ̀ fẹ́ lọ ni. Ọ̀dà á ṣe báyìí fún yín, á fi klọ́ọ̀sì síná bí wọ́n ṣe ṣe ní United Kingdom. Ọ̀yà o, ẹ sì wà lọ abẹ́ Nàìjíríà, àmọ́ á sọ yín, ẹ dá àkóso orílẹ̀-èdè yín ṣe káwù. Ó dà á tó fún yín lówó ẹgbà ìbò tí mo pòwò ní òǹdíjà lẹ̀, wọ́n kọ́kọ́ para wọn gán gán. Ẹ jẹ́ wọn máa lọ. Ibi tí wọ́n bá ti lọ, ṣèbáwo ó sì lè yípo bọ́dà wa. Wọ́n kó nǹkan ogun wọlé ni o, wọ́n kó nǹkan wọlé ni o. Níbo wọ́n fẹ́ gbà sí bọ́dọ̀ wa tí wọ́n gbà náà ni. Kàlàbá, bí Kàlàbá ṣe súnmọ́ wọn tó Cross River, Kàlàbá, wọn ò lè bá Yíbò sí láéláé. Wọ́n mọ̀ pé wọ́n yìí ṣe ìran. Ọ̀dọ́ ìyàtọ̀ díẹ̀díẹ̀ náà níbẹ̀ láàrin wọn. Àwọn náà máa ń jẹ́yan káníbà náà làwọn náà, táwọn náà máa ń jẹ́yan. Ẹkú tó ẹkú lè pè nírọ̀ gbogbo ẹ̀ lákú nígbà wọn fi tẹ́ ń sọwọ́ sí wa, tẹ́ ń sun orí àwọn èèyàn tẹ́ tó fẹ́ jẹ. Àbá àdìbẹ́ ṣe pa obìnrin tẹ́ ń pa lọ́tọ̀ lọ nípakúpa, ṣé ìran rí nu. Ṣùgbọ́n ẹ̀yin ọba wa, ẹ pè ìpàdé lọ́ba lọ́ba. Ẹ̀yin ọba, ẹ dúró déédéé lórí tá a fi yín jọba gbé, lórí ìdáàbòbò ilẹ̀ Yorùbá, ìdáàbòbò ilẹ̀ Yorùbá àti àṣà ilẹ̀ Yorùbá. Ẹ dúró lórí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tẹ́ ń wò, Ajá bá sì gbé mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe eré, bẹ́ẹ̀ bá ṣe eré, alálẹ̀ obìnrin Muslim lèmi. Ọlọ́run sọ nǹkan méjì tí mo sì mọ̀ pé Yorùbá múlò ń bẹ̀. Nǹkan méjì ni Ọlọ́run ní ká mọ̀ níta fi máa bẹ̀rẹ̀. A máa ń fowó kọ Ọlọ́run bẹ̀. Ah, mo fọ Ọlọ́run bẹ̀ ọ́, ṣàánú mi nítorí Ọlọ́run. Àtòkùn ẹbí alájọbí, ah, báwọn bàbá wa tí wàhálà bá délẹ̀ Yorùbá, ah, mo fa alájọbí bí ọ. Ọlọ́run sọ náà àlùkò àná okùn ẹbí sálájọbí ń bẹ ńlẹ̀ Yorùbá mọ́, ẹ sì mọ̀ pé alájọbí ń bẹ lọ́run. Kí ni ìṣòro wa? Yín bàbá wa, ẹ pera yín jọ, kẹ́yìn gómìnà pera wa, ẹjá àfohùn ṣọ̀kan, ẹjá àwọn Ìgbò máa lọ. Ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation, ẹjá kọ́kọ́ gbé lẹ̀. Àwa mọ ibi tá à ń lọ, àsì mọ ibi tá à ń dé dúró. Ṣe láwọn aláriwo tó lọ, wọ́n kà kó rọ irọ́ ibọ Sunday Igboho lọ́wọ́ ni àti sọ. Àwọn tó dá ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀, èèyàn mẹ́ta péré ló dá lẹ̀. Ọ̀sìnkò ọ̀rọ̀ ń bọ̀. Kí lọ́kàn bàbá Bánjí Akíntóyè nípa ọ̀rọ̀ Yorùbá Nation? Jọ̀wọ́ ló dé níjọ́ tó dé, ẹni tó rí ni pé bẹ́lẹ̀ ṣe dé ọwọ́ àdàkínní ìlú ni.
Ni ló fi wá lọ dá ìlànà lẹ̀ ní Professor Banji Akíntóyè. Ọ̀nà ibòmí lèyùn àwọn mẹ́ta tó dá lè mí mọ̀ wọ́n, èmi mọ̀ wọ́n tó dá Yorùbá Nation lẹ̀, èmi mọ̀ wọ́n. Ìtàn tí ò rújú ni níbi tí wọ́n ti ṣèpàdé nìbàdàn àti bí wọ́n ṣe gbé kalẹ̀ àti kí nílànà wọn. Kì í dẹ̀ ṣe nǹkan kánjúkánjú. Àmọ́ nígbà táwọn èèyàn rí i pé àbí kìíní ṣe ń lọ, gbogbo àwọn nǹkan tí wọ́n gbé kalẹ̀, ìlànà tí wọ́n gbé kalẹ̀, wọ́n dànù. Lára ẹ̀ ní Old Ọ̀yọ́ Empire, Old Ọ̀yọ́ City, Old Ọ̀yọ́ City gangan, torí pé púpọ̀ nù rẹ̀ ti bá ìpínlẹ̀ Kwara lọ láti lọ ọbẹ̀ bó láṣẹ tó ṣe tí ó padà sílé. Alájà bá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣé bàbá wa Bánjí Akíntóyè mọ̀gbà wọ́n ń rí signboard káàkiri, this Yorùbá land, ilẹ̀ Yorùbá ní, ilẹ̀ Yorùbá ní, tí wọ́n ń rí káàkiri ńgbà yẹn. Ṣùgbọ́n ká fà wọn yẹn lẹ̀, owó ṣùkùṣùkù dá wáyé nígbà mò ń pariwo ńlá ṣe pé àwọn eléyìí ò lè kó wa débi kankan. Ní tá àkọ́kọ́ gbà ẹni ká kọ́ gba ààrẹ. Tá a bá gba ààrẹ, àtúntò ó wáyé, kí region kọ̀ọ̀kan kó máa dá àkóso rẹ̀ sí. Tá a bá fi lè rí i, tọ́lọ́n bá bá wa ṣe é, tó wá bí èdì, tó wá bí ète, tá a fi lè rí jọ́nà gbà padà, báyìí báyìí o, gúdú báyìí o, iná èsì ìjóni lẹ́ẹ̀mejì àti bẹ́ẹ̀ bí tá a ti ṣàṣìṣe. Kódà bàbá wà Nàìjíríà yóò látòtò, ṣùgbọ́n ẹ jẹ́ kédì ó sì máa dì wọ́n lọ kásà àkọ́kọ́ ní state police gbà ọ̀tán. Tí federal police lè lo AK-47, tí state police tí a náà lò lè AK-47, àwọn rìtáyà sójà wa ní ọ̀pọ̀ nínú kínní. Ẹja àjọmọ́ là ń sọ ète lògùn jíjà, ète lògùn jíjà. Nígbà wọn ní à wọ́n ń pa wá bí báyìí o, Tinubu ò sọ̀rọ̀, wọ́n ń ṣe nǹkan báyìí, Tinubu ò fowó lẹ̀. Nígbà tẹ́ ẹ̀ mọ́ ń pa nǹkan, wọ́n tú àkáǹtì bàbá mi Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọn ò bá sí gbánú àkáǹtì ẹ gbé fún Awólọ́wọ̀, àwọn eléyìí gbé màálù mi tiwótiwó. Nígbà ọjà Akẹ̀sán jóná, ẹnìkan ní Tinubu ò fowó lẹ̀. Mo ní máa wọ̀dẹ̀, ìwọ ló súnmọ́ Aláàfin ju Tinubu lọ ni, àbáláàfin ló súnmọ́ Tinubu ní ta ló àwọn ọlọ́mọ àárín wọn ni. Mo ní à tí mo ò ní kéde owó tí Tinubu fi lẹ̀, àwọn tí Tinubu ò ní wọ́n fi owó lẹ̀, àkáǹtì tó wọ́n ti jáde yóò jáde. Tinubu wá ń wá àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ ni pé kò nílò wọn, kò wá yáwọn èèyàn gbà náà. Àwọn èèyàn ní à gbogbo gbà wọ́n fa wàhálà ní gàngàn, kò dá sí i, ó lọ sí Kánò, ó fún wọn lówó, ó ṣe kinní kan. Ní ẹ̀ máa jókòó, ẹ̀ máa jókòó, ẹ̀ máa kankan. Ṣèbó Ọ̀ṣínbàjò ní fáìsì sọ wá sí Ìgàngàn níbi tí wọ́n ti pa èèyàn rẹpẹtẹ tó ṣe pé wọ́n sun ààfin ọba ná, sósìbàjò wá, vice president ń sọ wá, so ẹni Tinubu ọ̀wá lọ. Nígbà tó Ọ̀ṣínbàjò lọ Ọ̀wọ̀ nígbà campaign ń bọ̀, ṣé Tinubu náà lọ Ọ̀wọ̀? Nígbà tẹ́ ẹ̀ máa ń pọ̀rọ̀ ìlú, ẹ̀ sì máa ń pè tí òṣèlú. Tinubu ló wá débẹ̀ báyìí, ojú yín wá ẹsẹ̀ wàhálà yìí pé ọlọ́gbẹ́ Èkó tí wọ́n ń pè ní wèrè Èkó. Nígbà èmi sọ pé wèrè ló lè gbé Èkó, pé ẹni tó bá yí lórí rẹ̀, ẹ bá ní wèrè lórí ló lè rúru Nàìjíríà, sọ kò fi hàn wọ́n pé ń gbá lórí òun. Ní ilé gbàgbé ọdún ìmọ̀ bọ́ọ̀ kan tá à ń gbá ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́ ní National Stadium. Ó dà pé wọ́n tiẹ̀ ti ń nà wá ní o, a sì ní ìdíkà wọ́n níjọ́ òun, wọ́n sì gbé àga wá sórí bench. Bẹ́ẹ̀ mọ́ sọ fẹ́ nìkan wípé àga wà tí ń gbé sórí bench eléyìí, ìga ẹsẹ̀ ẹ̀ sì gùn, ó sì tún ní wèrè lórí, kò síbi tí ò lè gbé ẹsẹ̀ wọ̀. Àga wà àtẹsẹ̀ rẹ̀ àti wọ́n yọ gba gbogbo yín pọ̀ ní kẹjọ bára yín nu nẹ́ẹ̀tì. Mo ní wèrè ló lè gbé Èkó, àga wà wèrè la fi ń wo wèrè. Nígbà wọ́n gbé àga wà wọlé tó jẹ góò ẹ ní bí stadium ṣe dàrú jọ́nà táwọn èèyàn ya wọ fíìlì mẹ́fà ní wájọ́ náà lọ́hùn. Níta ń sọnù. Nígbà Tinubu débẹ̀, IG lọ sí mi lé ọmọ yín, ọmọ wàdà yé wá àwa mi o, ẹ̀mọ́ ọmọ yín wá jókòó. Ṣé kí ni àwọn ológun ọfọmọ wá sí? Immigration ọfọmọ wá sí, ọmọ wo débẹ̀ rí ní immigration, ọmọ wo tiẹ̀ débẹ̀ rí, obìnrin ló tó fi sí. Ìyá àákànsí yín o, àákànsí ẹ̀yìn ìyá wa, ọgbẹ́ bàbá táyà fún sẹ́ o.
Ẹnìkan bá sì lọ ń gbá lórí òun, kẹ wá máa sọ èbó, kẹ rí Yorùbá kó kí yín pé ẹ káàárọ̀, ká ní good morning. Ah, ẹ kó sí mi lọ́wọ́, ẹ dáràn lọ́wọ́ ààrẹ ògbìtàn. Ìbá yìí fàdọ́dọ̀ Tinubu, torí tèmi ọmọ sọ ni pé gbà táwọn ń ṣe wàhálà bílẹ̀ Yorùbá ò ṣe ní mẹ́ẹ̀, ẹ̀yin ò sí ń bẹ̀ o. Wàhálà tèmi, wàhálà tiẹ̀, wàhálà gbogbo àwọn ọmọ Yorùbá lẹ fi gba post tẹ ẹ gbà. Ẹ gbà nítorí family yín o, ẹ gbà nítorí gbogbo ilẹ̀ Yorùbá ni. Ìtẹ́ bá bí rẹ́nu yín kọ́mọ́kọ́ ọmọ Yorùbá wọṣẹ́ rẹpẹtẹ, ká wá gbọ́ pé ìyá wa ní immigration, ọmọ Yorùbá ẹ̀ kọ́ ọmọ Yorùbá wọṣẹ́. Nígbà yín jàjà ìdójú ayé ìjà lójú ọ̀run gẹ́gẹ́ wò ẹ lálẹ́ ẹ máa rí mi. Bẹ́ẹ̀ ni màá pariwo fún ààrẹ Tinubu, ẹ yọ o, ẹ yọ o, torí pé ẹ kójú owó ti là, ẹ kójú owó ti là. Bẹ́ẹ̀ náà ni custom nígbà wọ́n gbé èèyàn tiwa sí ní ìsinsìnyí, wọn ò sáwọn bọ́dà wa sóúnjẹ ọmọ wọlé ládùúgbò mi títí di aago 2 òru làwọn tó ń lọ búú. Ẹ̀wọ̀n kọ́ nítorí wàá fọ́lẹ̀ ní yí pé ìbẹ́tẹ̀ máa ń pè fàyàwọ́ ní yí pé wọ́n máa kí rice sí abẹ́ seat, wọ́n load rice bẹ́ẹ̀ tí gbogbo yóò máa wo ni. Tí wọ́n bá dúró, tó bá fẹ́ ra nǹkan, ẹ̀rí rice wọn tí wọ́n kó wọlé. Kí ló dé? Kí làbùrọ̀ fara ni wá? Kí làbùrọ̀ fara ni wá? Rice wo ni ẹ̀ mọ population Nàìjíríà? Kí làbùrọ̀? Wọ́n sì sí gbogbo border tí wọ́n lẹ̀, àwọn ń gbádùn. Dangote ń kó rẹ̀ sí wọlé, ẹ̀sìn tí border ti wá. Mọ́tò wá wọ́n, gbogbo mọ́tò tí ò ju 1 million lọ tẹ́lẹ̀, ó ń di 3 million. Micra tẹ̀sí 250,000 ní Micra tẹ́lẹ̀, ẹ̀ mọ iye tẹ́ ń ta Micra báyìí. Kẹ̀kẹ́ Napep ẹlẹ́sẹ̀ mẹ́ta, kẹ̀kẹ́ márúwá, ẹ̀ mọ iye tí wọ́n ń tà tẹ́lẹ̀, mọ iye tó dì báyìí. Kí ló dé? Máṣíìnì ọ̀kadà, ẹ̀ mọ iye tó dì. Torí kí ni? Àwọn Dangote, àwọn Àtíkù ni àtàwọn alábọ̀dé ọmọ Yorùbá. Àwa la wà ní immigration báyìí o, àwa la wà ní custom báyìí o, àwa la wà ní ọlọ́pàá báyìí o, ọmọ ológun orí ilẹ̀, àwa la wà ń bẹ̀ o. Olórí àwọn òṣìṣẹ́ lápapọ̀, àwa la wà ń bẹ̀ o. Ó di márùn pé tá a bá wá gbé lọ, tá a bá gbé bọ̀, a bá roko, àlera ààrẹ, ààrẹ wa ń rẹjú lọ́wọ́. Ta ni ọ̀nkú bọ́dà mi, iye kan mi, ẹ̀gbọ́n mi, Fẹ́mi Gbàjàbí Àmìlà oníbẹ̀ẹ́bẹ̀ o. Ọ̀nkú Fẹ̀mú, ọ̀nkú Fẹ̀mú, sábà pé oríire tẹ́ ẹ ní ni wípé tí Arẹ́gbẹ́ṣọlá ọ̀bá wùwọ́ ọlọ̀tẹ̀, ó ṣeé ṣe pé Arẹ́gbẹ́ṣọlá ní bẹ́ẹ̀bẹ́ẹ̀ o. Ọ̀nkú Fẹ̀mú, àwa lu ipò márùn-ún. Àwọn mínísítà tó ń bọ̀ o, àwọn ibìkan tó ń bọ̀ o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi ò lù ṣe kankan. Ẹ sáà create office of ọbẹ̀, ọbẹ̀ ọ́fíìsì ibi tọ́bẹ̀ wà ilé mi fẹ́ kẹ́ ẹ fi mí sí. Láyé Abbas, kí ló fẹ́ ká fún ọ? Ẹ sọ fún Ṣèyí Mákindé kó fún mi ní commissioner of ọbẹ̀, commissioner of ibi tọ́bẹ̀ wà ọ̀tá. Àwa la wà ń bẹ̀ báyìí o. Gbogbo àwọn gómìnà wa à ní excuse o. Wọ́n ń jí ní gbé, wọ́n ń jí ní tà, wọ́n ń fa wàhálà. Ẹja jó dópin o. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹja mú lọ́kùnkúndùn. Ẹja fún àwọn Yíbò ní kí wọ́n máa lọ. Ẹ rí nǹkan, Yíbò kí wọ́n máa lọ. Ṣé ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá wọn ní ṣewé àràgbà síbi wọ́n ń sá káàkiri ni. Nígbà wọn bá sì ti lọ, gbogbo wọn kò gbárangá wọn kò lálábà akó ní population. Àmọ́ àwọn ọmọ Nàìjíríà ti ń bẹ tí wọ́n fẹ́ wá dálé sẹ́lẹ̀, gbogbo computer village, gbogbo òṣì àlòkù nǹkan tí wọ́n kó wá, wọ́n kó nǹkan tó tó wá tí ó dẹ̀ less, tíjọ tílẹ̀ Yorùbá ó sì fi subsidy sí gbogbo nǹkan bá lẹ́yìn kó ṣe subsidy sí. Ẹ a fẹ́ ra fóònù ní ìsìn, ìrànlọ́wọ́ kí wọ́n fi sí. Bóyá iléeṣẹ́ tó fẹ́ ta fóònù fún wa o, bóyá wọ́n ní 200,000 ni wọ́n ta, kíjọba ó fi sí, ká máa rà níbi 50,000. Tèmi rẹ̀ kí wọ́n ṣe ní iPhone 10 tàbí 1.5 million, kíjọba Nàìjíríà ní ọ̀rá mo ti bá yín gbé lẹ́ kó dínwó. Ẹ mọ àwọn Saudi ń ṣe é. Saudi tó ṣe pé ńgbà tó sì ń ta owó, àwa làwa ń bọ̀ wọn. Saudi làwa ń fi ₦4 million lọ ájì tẹ́ tó wá ń gbà wá bí ń gbẹran. Nàìjíríà ò níyì, Nàìjíríà ò níyì. Kí ló dé? Ni pé kájé yíbò lọ, èmi ò mọ tá à ń dè wọ́n mọ́lẹ̀ fún àti nǹkan lílọ wọn ò túrú kan lára wa. Ṣùgbọ́n Fúlàní, ẹ̀rù ọmọ bà wọ́n.
Ẹ̀rù Yíbò kọ́ ní ba Fúlàní, ẹ̀rù ilẹ̀ Yorùbá ni. Wípé tí Yíbò bá fi lè lọ, àwọn Yorùbá ó lọ, á sì lọ. Ẹ̀ ń tara ayé ni á lọ, á lọ lílọ lé ọ̀kẹ́yìn, á lọ kẹ́yìn, ó kálukú ọ̀dẹ́mú ìyá rẹ̀ gbé. Àfi tẹ́ ẹ bá dá wa padà sí bá bẹ́ẹ̀ sí bá wa. Regional system. Ìgbà gbogbo wa táwọn waste time ten ten wa, àwọn ti kọ lẹ́tà sí United Nations tí mo ní ẹ̀ lẹ́tà wo wọ́n ń kọ. Ẹnìkan pè mí lábẹ́ asọ́gbàdàn bá a ṣàlàyé fún mi ní à ṣé ó sì rò pé ibi tá a bá dé yìí náà lóòótọ́ akéré, ṣùgbọ́n síbẹ̀ náà la ṣe kéré tó àwa tiẹ̀ wá láwọn èèyàn àlè láwọn tó lè tọpinpin. Èmi ààrẹ Lájí Abbas ṣe ọ. Nígbà ọ̀rọ̀ wàhálà dé táìmù kẹtí mo máa fi lọ láti Amẹ́ríkà ni wọ́n ti pè mí, lára àwọn tó jẹ́ ọ̀gá àgbà ọmọ ológun ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ ọmọ Yorùbá, wípé ṣé káwọn ó pe kinní kí wọ́n fún mi lọ́lọ́pàá méjì kíbi tí n bá fẹ́ lọ. Mi ò nílò rẹ̀. Lójú ẹlòmíì tá a bá ti ń kọ́ ọlọ́pàá méjì kí wọ́n bá rò pé Lájí Abbas ti ló wò ní mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ kí wọ́n parí òpin tó wọ́n fi sàálù rẹ̀ láwọn bá gbá owó burúkú ti bẹ lọ́wọ́ rẹ̀, ọlọ́pàá ní tí ní sọ kíá ìlú. Kódà ọlọ́pàá máa sọ ọ̀daràn gan ọ̀daràn, ẹ máa sọ, ẹ máa sọ rádaràda. Ìjà kí wọ́n máa lọ, ìjà nífọwọ́sowọ́pọ̀ nílẹ̀ Yorùbá, torí wípé ilẹ̀ àwọn Ìgbò ń dà wá láàmú púpọ̀. Gbogbo ẹ lọ wo gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n pààlà pẹ̀lú àwọn náà ni wọn ò sì ju tíntín báyìí lọ. Ẹ̀rí tẹ́ Ìgbò tó ń pariwo ní ìsinmi pé àwọn fẹ́ kó fáwọn ní stéètì sí lórí bẹ́ẹ̀ ṣe rí bíntì náà. Àwọn tí mò ń ṣàkóso Nàìjíríà bọ̀ ẹ̀mọ̀lẹ́ rọrùn wọ̀, wọ́n ń fúnlẹ̀ Ìgbò ní stéètì márùn-ún, wọ́n sì fúnlẹ̀ Yorùbá ní stéètì mẹ́fà. Nílẹ̀ Yorùbá tó yẹ kí wọ́n pín wa sí méjìlá gá pé wọ́n fẹ́ pín stéètì, ṣùgbọ́n wọn ò lẹ́bi. Láńlọ́ọ̀kì nílẹ̀ Ìgbò kìí ṣe pé ńgbà tó gbà ìtọ́wá jẹ́ wọn kéré bẹ́ẹ̀ ni pé omi ti gbalẹ̀ wọn bómi ṣe gba gbogbo Èkó. Wọn ò lómi o, wọn ò lókun, wọn ò lọ́sà o. Àárín ni wọ́n tún wà, wọn ò súnmọ́mi o, wọn ò tún nílẹ̀. Oǹdó nìsín alókun lóńdó, alókun nípínlẹ̀ Èkó. Ní Ògùn stéètì awọ agbami lọ́wọ́ Èkó. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wa tó ti bá Benin Republic lọ ní o. Gbogbo Porto Novo yẹn ilẹ̀ Yorùbá ní o, Àjàṣẹ́ ilẹ̀ Yorùbá ní o. Ìyí táwọn afẹ́ ká ṣe nu, ẹja dá ògo ilẹ̀ Yorùbá padà, ká bá àwọn ọmọ ìyá wa ní Tógò àti Benin sọ. A bá dá ògo wa padà, á máa ṣáàdì nation kan tá a sì bára wa ṣe, ìwà wa bára wa mu. Ìjọ wo lẹ gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ní bọ́dà Nàìjíríà sí Benin Republic rí? Ìjọ wo lẹ gbọ́ pé wàhálà ṣẹlẹ̀ ní bọ́dà Benin àti Tógò rí? Ẹ wo iye kìlómítà tílẹ̀ Ìgbò wà sí ilẹ̀ Yorùbá. Àṣẹ àbọ́dà o, àwọn wọn wá ń dà wá láàmú. Àwọn náà wọ́n wàá jalè, àwọn wọn kó armed robber wá, àwọn wọn kó gbogbo wàhálà wá. Ẹ wo àjọṣe àbọ́dà kankan báyìí o, kò sáàlà tọ́jọ́ pa wá àti wọ́n pọ̀ ó láwa àtàwọn Yíbò, wọ́n sì ń dà wá láàmú. Àwọn tá a jọ ṣe àbọ́dà gan a níṣòro kan lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ káwọn Yíbò máa lọ, kó nílé ó gbélé ọ̀fà tó di yíyàn. Ó kú sọ́wọ́ gbogbo wa. Asari Dokubo ti sọ báyìí pé òun ó gbé kinní jáde, 1 million petition, òun ó sì ṣe rally. Tó bá fi lè gbé jáde, àwa yìí ò fọwọ́ sí i, àwa yìí ò fọwọ́ sí i, a sì bẹ̀rẹ̀ sí ní pariwo ìjọba o, ẹ fáwọn Yíbò lóòótọ́ là ń fẹ́ tọ́ wọ́n dùn wọ́n o, ká má bàa fẹ́ tọ́ wọn dùn wọ́n mọ́, ẹ jẹ́ àwọn Yíbò ọmọ bá tiwọn lọ. Yíbò ní nítẹ́lọ́rùn láyé táyé ò fi parẹ́. Ọlọ́run ló dá, Ọlọ́run sọnù sùràtù náà jìmọ̀, Ọlọ́run ló ń dá ọrọ̀ àti ìtẹ́lọ́rùn. Ẹ̀tọ́ Ọlọ́run ọba sì ti dá ìtẹ́lọ́rùn mọ́, kò sẹ́ni tí ó fún nítẹ́lọ́rùn. Irú ẹ̀ nìran Yíbò. Ìran Yíbò nítẹ́lọ́rùn kankan kankan, bó ti ń wù kó kéré kó pọ̀ mọ́, ìran tí ò nítẹ́lọ́rùn lọ́lọ́run dá wọn.
Àwa tá a sì wá ní làákàyè tá a lóye, ó wá yẹ ká ronú wa yí pé àwọn èèyàn yìí wọ́n mọ̀ balẹ̀ jẹ́ fún wa. Torí wípé ẹ má jẹ́ kí ara ó tù wá ká gbàgbé àná táwa fi lè ronú bó láṣẹ tó òní ká fi lè pàjùbọ̀ ọ̀la. Ìṣòro ilé ni ẹja kọ́kọ́ mójútó. Ìṣòro gbogbo Áfíríkà lápapọ̀ òun ni àwọn Europe. Wọn ò fẹ́ ká Áfíríkà ó develop. Gbogbo ọrọ̀ ajé Áfíríkà wọ́n sì fi ń tọ́jú wọn. Bẹ́ẹ̀ náà làwọn Yíbò yìí. Nígbà Yíbò Nnamdi Kanu ń lọ, Júù làwọn, níbo lẹ ti jẹ́ràn Júù? Níbo lẹ ti jẹ́ràn Júù? Níbo ni Júù? Níbo lẹ ti jẹ́ràn Júù? Níbo lẹ̀yin ẹ ṣe jọ́mọ Ísírẹ́lì? Níbo ni Yíbò ṣe DNA? Nígbà wọ́n gbé DNA dé fún wọn, ṣé wọ́n lè pariwo? Wọ́n lè fi DNA hàn wọ́n pé ìrọ̀ Tápà, inú ìran Tápà ló pèlè ti jáde. Léǹpe léǹpe sì ni wọ́n. Àwọn èyìnbó ni wọ́n sọ wọ́n di Núpé. Léǹpe làwa ń pè ní Tápà léǹpe. Aláàfin Ọ̀yọ́ a sì máa yan ìran wọn soníbodè, a sì máa yàn wọ́n ṣe ajẹ́lẹ̀, a sì máa yàn wọ́n sára àwọn àlàrí. Nínú wọn ló fi jẹ́ pé Olúùlàrò àwọn léǹpe Tápà la máa ń yàn ní Olúùlàrò. Ọdún mẹ́ta mẹ́ta la sì máa ń yàn wọ́n. Lẹ́yìn ọdún kẹta wọ́n wàá lọ fẹ̀yìntì sí Òkè Olúlọ́yọ̀ọ́. Bá a ṣe yàn án bọ̀ ló ti pẹ́. Nígbà tí wàhálà dé láàrin àwọn Ẹ̀gbádò, tó ṣe pé wàhálà lónìí wàhálà lọ́la, Aláàfin wa lọ́dà o, ẹ dáwọ́ ogun dúró. Ìlàró á máa yan olú fún wọn tí wọ́n máa ṣàkóso gbogbo ẹ̀yin tẹ́ ìjọba abẹ tí òfin ní sí wàhálà. Èyí tó bá wù èmi Aláàfin ni mo wí. Wọ́n wá ń bá a bọ̀, wọ́n ń bá a bọ̀ tí wọ́n fi gbàgbé ẹ̀ tó gbé wọ́n wá ń tẹ̀lé lànà. Àfìgbà tí àwọn ogun dé nígbà wàhálà Àfọ̀njá tí gbogbo kìnìún yẹn wá lọ tó di wípé ó dàrú. Nígbà àwọn òyìnbó Gẹ̀ẹ́sì dé tí wọ́n fẹ́ jẹ Olúìlárò, wọ́n bí pé ta ni bàbá yín? Torí wọ́n mọ àwọn òyìnbó mọ irú adé tí ń bẹ lórí òǹkálukú, wọ́n mọ irú àwọn ọba kan ń bẹ, àwọn baálẹ̀ kan ń bẹ tí wọ́n tó yàtọ̀ sí fìlà kí ó dàbí akẹ̀tẹ̀ àwọn Haúsá báyìí ni. Tẹ́rò pé bóyá kíní àwọn òyìnbó ni, gbogbo ẹ̀ làwọn òyìnbó mọ̀, àwọn ti rákọ́lẹ̀ rẹ̀. Wọ́n wá gba ìtẹ́lẹ̀ ìdé sórí ó yàtọ̀ sí táwọn ọba tó jẹ́ àwọn ọba àgbà ń dé. Ta ni bàbá yín? Tẹ́ bá fẹ́ jọba tẹ́ ìrànṣẹ́ lọ bá Aláàfin Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ jìnnà náà fi wá ní kó ránṣẹ́ lọ bá Aláké lábẹ́òkúta ńgbà náà. Àwọn tí wọ́n ní kò sí Ọ̀yọ́ empire, àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ lọ́wọ́ mi ni o. Ìlarò lọ́nlọ́n tí wọ́n bá jẹ nǹkan kan bẹ̀ wọ́n dọ́dọ̀ Aláàfin. Ẹ̀gbá gan fúnra wọn wọ́n bá tiẹ̀ jẹ́, àbí kí ló gbé Lísàbí dìde? Gbogbo Èkó Aláàfin ló ní téèdé Tógò, Aláàfin pàṣẹ débẹ̀. Bẹ́ẹ̀ bá dé Tógò dọ̀la, ọṣẹ Ṣàngó wọn ń bẹ̀, ọṣẹ Ṣàngó wọn ń bẹ̀. Mo tiẹ̀ ní gbọ́ ọṣẹ Ṣàngó nǹkan káfẹ́ máa fi hàn wá kábàá lérí, èyí sì ṣàlàyé lórí ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún ètò wa Ìtàn Yorùbá. Náà ní tán ọwọ́ wa, á bẹ̀rẹ̀ tán Báṣọ̀run Ògúnmọ́lá padà. Ojúṣe gbogbo wa ni láti dá sí i, ojúṣe gbogbo wa ni. Ẹ pè mí lórí òǹkà ẹ̀rọ mi +2348023687432 lórí WhatsApp, ẹ kàn sí mi. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Òbòrìnbòrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó. Èmi á máa ní ìtàn wúwo ju irin lọ, bàbá ojú tó lé.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mọ̀ wẹ́ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà
Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.